أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يونس لمن المرسلين إذ أبق إلى الفلك المشحون فساهم فكان من المدحدين فالتقمه الحوت وهو مليم فلولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون.
الذي تعرف البطحاء وطأته.
هذا الذي تعرف البطحاء وديته.
والبيت يعرفه والحل والحرم.
والبيت يعرفه والهل والحرم.
هذا ابن فاطمة إن كنت تجهله.
هذا ابن فاطمة إن كنت تجهله.
هذا تقي نقي طاهر العلم.
هذا تقي نقي طاهر العلم.
هذا ابن خير عباد الله كلهم.
هذا ابن خير عباد الله كلهم.
بجاده أنبياء الله قد ختموا.
بجاده أنبياء الله قد ختموا.
ما قال لا قط إلا في تشاهده.
ما قال لا قط إلا في تشاهده.
لولا تشاهد كانت لاؤه نعم.
لولا تشاهد كانت له نعم.
Ọlọ́run dákun máa tọ́nà àdánwò.
Àdánwò.
Sàtì àdákun máa tán tí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Sílùú Ògbómọ̀ṣọ́ látòkèdè lẹ̀. Ọ̀lẹ ni wá ìwọ lálágbára.
Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtì àdákun máa tán ti ìbànújẹ́. Sí
Sílùú Ògbómọ̀ṣọ́ látòkèdè lẹ̀. Ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Ejòkejò tó bá gbọ́ wọ́lọ́ Ó di dandan ó ti gbọ́dọ̀ kú.
mi.
Ẹni rókúrò wà látòkèdè lẹ̀ ìgbẹ́ ẹ̀kún kó sọ nílé wọn.
Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtì àdákun máa tán ti ìbànújẹ́. Sí
Sílùú Ògbómọ̀ṣọ́ látòkèdè lẹ̀ ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Àdèlé ayé làbá sánmọ́ níbẹ̀. Ó di dandan ayé la ó Àdèlé ayé làbá lẹ̀ Ó di dandan a ó fi sáyé lọ.
fi sí. níbẹ̀.
Ẹni rò kúrò wá tí ò bá padà.
Ó di dandan kó fi wá sáyé lọ. Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtì
Àdákun máa tán tí ìbànújẹ́.
Sí
Ìlú Ògbómọ̀ṣọ́ látòkèdè lẹ̀. Ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára.
Tàbátì yáda
Oríṣi mẹ́ta.
Fáwọn
Ayé wọn ti ta. Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtì àdákùn máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ìṣàkóso
lẹ́lẹ́jà ń ṣẹ́jà.
Ìrẹ́kùrẹ́
lẹ́lẹ́rán rẹ̀ràn.
Ẹni rò kúrò mi bàbá ìmọ̀ọ́mọ̀.
Ìṣàkóso ní kọ́ lọ́hùn ṣáwọn. Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtì àdákùn máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ó ti jáde,
ó ti tọ́jọ́ mẹ́ta.
Wọ́n ní kí ló dé?
Wọ́n lápá ẹ̀ ló rọ̀.
Wọ́n ní kí ló dé?
Wọ́n lẹ́sẹ̀ ló rọ̀.
Sólíjà láàlì
wálé kìrọ̀ mi. Máa fi kọ́ wá, máa fi kẹ́bíyà wá. Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtì àdákùn máa tán ti ìbànújẹ́. Sí ìlú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وصحابه ومن سلك مسلكهم واستنى بسنته إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. أما بعد. Mo kí bàbá wa ìmáàmù àgbà fún gbogbo owó dé lápapọ̀. Bàbá wa Fadilatu Sheikh Muhammadu Thani Ma'ruf. Ọlọ́run, Ọlọ́run yé àgbà mí. Mo kí bàbá ìmáàmù púpọ̀. Mo kí yín, ẹ kú gbàlejò wa. Àwa kéré pọ̀ sí ẹ gbàlejò wa bí ẹni bá jù báyìí náà lọ.
Hayyakumullah.
Yorùbá wọ́n sọ pé ní abẹ́rí labẹ́rí, kò síjọ́ tá a jí tá a rí èèyàn.
Àríyàn.
Tàìrí èèyàn kọ́, tàìmọ̀ èèyàn kọ́, ẹ kàn pọ́n Ọlọ́run lé lára wa ni.
Allah.
Tí èmi tí mi ò jẹ́ nǹkan kan, mi ì nítumọ̀ kankan nú ayé.
Hayyakumullah.
Bí bàbàrà mi tẹ́ ẹ bàbàrà mi, bí pàtàkì mi tẹ́ ẹ pàtàkì mi, bí pàdé mi tẹ́ ẹ pàdé mi pẹ̀lú àpọ́nlé láyé fi rò pé mo tó nǹkan. Ẹ̀yin lẹ tó nǹkan, àpọ́nlé yìí lẹ fi kún tèmi láyé fi mọ̀ pé mi náà jẹ́ nǹkan.
Allah.
Bàbá wa ìmọ̀, Ọlọ́run ní jẹ́ ẹ máa padà sí ibú.
Àmín.
Sọ pé bí kéwù bá ní ìyọnu.
Tó bá níyanu.
Ìmáàmù lówó dé. Bí mímọ́ bá ní ìyọnu.
Tó bá níyanu.
Bí kéwù bá ní ìyọnu.
Tó bá níyanu.
Bí mímọ́ bá ní ìyọnu.
Tó bá níyanu.
Kéwù tí ẹ ké mímọ́ tí ẹ mọ̀ kò ní yọ yín lẹ́nu.
Àmín Ọlọ́run, bí kéwù bá níyanu. Bí mímọ́ bá níyanu. Bí kéwù bá níyanu.
Níyọnu. Bí mímọ́ bá níyọ. Bàbá ìmáàmù.
Kéwù tí ẹ ké mímọ́ tí ẹ mọ̀ kò ní yọ yín lẹ́nu. Àmín.
Ọlọ́run jáde bàbá ìmáàmù pẹ́.
Àmín.
Gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń bẹ pẹ̀lú bàbá wa ìmáàmù. Mo kí gbogbo yín pọ̀ o. Ẹ kú faradà àwọn àgbàlagbà.
Kó farada.
Torí pé béèyàn ò bá ní faradà lọ́dọ̀ àwọn àgbàlagbà kò ní bá wọn ṣe.
Hayyakumullah.
Mo kí gbogbo ẹ̀yin àfáà, gbogbo ẹ̀yin ìmáàmù ńláńlá láàyè tẹ́ wà. Gbogbo ẹ̀yin kúlàfáà mo kí yín. Gbogbo ẹ̀yin àfáà akọ́mọ ń kéwú mo kí yín. Gbogbo ẹ̀yin àfáà oníwàásí mo kí yín. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ mọ bá a ṣe pe Ọlọ́run mo kí gbogbo yín.
Ẹ̀yin àfa tẹ dánú lé tẹ tún dáńtà, mo kì í.
Allah.
Mo kí gbogbo àwa tá a jọ ń jọmọ kéwú náà, Ọlọ́run kó má ṣe dúró ti kálukú wa.
Àmín.
Mo kì í lápapọ̀ ní àdáyanrí. Mo kí bàbá wa olórí gbogbo Ògbómọ̀ṣọ́ parapọ̀ nílùú Owódé Yewa.
Owódé Yewa.
Bàbá wa High Chief Abdulrasheed Salahudeen, mo kí wọn púpọ̀. Lábẹ́ pé mo ń kí wọn, mo kí kábíyèsí Olú Owódé, mo kí bàbá púpọ̀ pẹ̀lú gbígbà láàyè tẹ́ ẹ gba Ògbómọ̀ṣọ́ láàyè ní Owódé yìí. Débi tẹ́ ẹ tún wá mú ẹnìkan nínú ọmọ Ògbómọ̀ṣọ́ ń bí tẹ́ ẹ ní kọ́ máa jẹ́ baálẹ̀ fún gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Mo kí bàbá kábíyèsí, bàbá wo Olú Owódé. Ọlọ́run tó ní ká ẹ gba Ògbómọ̀ṣọ́ láàyè lówódé, Ọlọ́run ọba wa gbẹ̀yìn náà láàyè dáadáa. Kábíyèsí ò ní ṣìṣe.
Àmín.
Kábíyèsí ò ní ṣìṣe.
Àmín.
Kábíyèsí ò ní ṣìṣe. Wala la haula.
Wala quwwata illa billahi
Bàbá dákọ̀ Ṣọ̀ún l'Ógbómọ̀ṣọ́, ó ní tá a máa wí. Ẹjẹ́ wíru tá à ń wí fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tẹ́mi wọ́n fi máa gùn. Káwí náà fún Olú Owódé. Abẹ́ẹ̀kọ́.
Ayakumullah.
Káwí fáwọn náà.
Káwí fáwọn náà.
Ẹ àbí káwí. Àbá Olú Owódé, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Ọlọ́run ò ní jẹ́ wọ́n máa padà sí ibú.
Àmín.
Ìyẹn ní ẹyẹ ní
ayọ̀ bá kalẹ̀.
Rírọ̀ nírọ̀ àdàbà.
Àrọ̀bá lọ́rùn.
Aṣọ lékè lékè
kì í dọ̀tí ọwọ́ la ọba tó kẹrẹ. Yíyẹ ní yẹyẹ lé ayọ̀ bá kalẹ̀. Rírọ̀ ní ràdàbà àrọ̀bá lọ́rùn. Aṣọ lékelèké kì í dọ̀tí ọwọ́ la ọba tó kéré.
Ọba wa tí a wí.
Ọba ti dé.
Olú Owódé nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Olú Owódé tí a wí.
Ọba ti dé.
Onílé pọ́n balẹ̀.
Anilada.
Balẹ̀jò pọ́n balẹ̀ Àwa tá à ń pọ́n balẹ̀ ká máa ṣòfò.
àrírọ̀rùn. Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ lórí ọlá sáàtì àjẹ́ wọ́n pẹ́ lórí ìmọ̀. Ọlọ́run jẹ́ wọ́n pẹ́ lórí àṣeyẹ.
Mo fi yẹn kí bàbá wa Olú Owódé, bàbá wa olórí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́, Alhaji wa Abdulrasheed Salahudeen. Kódà wọ́n ṣẹ̀ṣẹ̀ jáwé oyè kò tí ì pẹ́.
Ìpẹ́.
Tó lú Owódé jáwé oyè lé wọn lórí, tó sì gbé ọ̀pá àṣẹ fún wọn.
Allah.
Ògbómọ̀ṣọ́ lówódé yìí náà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlọ́run tí ò ní kí ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ̀ ń bẹ lówódé kẹ́ ẹ bà wá tá à ń bẹ ń lé lójú jẹ́.
Allah.
Ojú tí inú ò ní bàjẹ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò bàjẹ́.
Àmín.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ò sí bí ẹ̀ẹ́dẹ́gìtì ẹ̀rí. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò
dàrú. Àmín.
Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò rẹ̀yìn. Lọ́lá Kùránù
ọ̀rọ̀ Olúwa. Àmín. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run má jẹ́ ò dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́
Ọlọ́run má jẹ́ ò rẹ̀yìn.
Lọ́lá
Lọ́lá Kùránù
ọ̀rọ̀ Olúwa.
Now, mo kí ẹ̀yin tẹ́ organize ètò yìí, Islamic Youth Development Association Owódé, mo kí yín púpọ̀. Ọba àlekè ọlá ò ní jẹ́ ó bàjẹ́ fún yín.
Àmín.
Àmọ́ àwa tí wọ́n ń darí ètò yìí, ọ̀gá mi púpọ̀ ni wọ́n. Gbogbo ẹni bá ti lọ yunifásitì Ìbàdàn, ọ̀gá mi ni wọ́n, torí bí ẹni bá ti lọ bí èèyàn ti kẹ́kọ̀ọ́, ó ti dọ̀gé.
Hayyakumullah.
Ọlọ́kọ́ má ṣe ẹ̀jẹ̀ àríyìn pẹ́.
Àmín, àmín.
Nígbà tí wọ́n ń sọ ìtàn ẹgbẹ́ yìí lẹ́ẹ̀kan, wọ́n ní ẹgbẹ́ yìí wọ́n ti dá a lẹ̀ láti 1997. 1997 yẹn, èmi wà ní SS1.
Hayyakumullah.
Díẹ̀ ló kù kẹ́gbẹ́ yìí jù mí lọ. Ọlọ́run ló ní sáré, ọba jù mí lọ díẹ̀ ló kù. Ìtumọ̀ ẹ̀ ni pé Àgbàlagbà ẹgbẹ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ dálẹ̀, gbogbo yẹn ju yín, ọlọ́mọṣẹ́ bá wa san ilé san dáadáa.
Àmín.
Bí ọ̀dọ́ bá gbé nǹkan tó dáa báyìí kalẹ̀, àfi ká kí wọn, torí pọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lè ní wọ́n ti ba ayé jẹ́.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ò gbọ́ràn sọ́lọ́ lẹ́nu mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ò ṣètò Ọlọ́run mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ń sáré owó. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ń sáré ayé. Ọ̀pọ̀lọpọ̀ gan-an kò wo báwọn òbí tí ẹ ṣe rìn, ó kàn ń rìn báṣubàṣu nísìnyí ni.
Allah.
Ìyá báyédé nìyẹn. Sọ̀tọ́rí ẹ̀, bá a bá wá ráwọn ọ̀dọ́ kan táwọn bá gbérú ètò báyìí kalẹ̀, táwọn sọ pé àwọn ọba ayé lọ, àwọn fẹ́ máa gbọ́ràn sọ́lọ́run lẹ́nu, àwọn fẹ́ máa ṣe tọ́lọ́run, àfi ká kí wọn. Lábẹ́ bẹ́ẹ̀, mo wá kí mísọ́nà ẹgbẹ́, ọba wa mísọ́nà, ẹ̀rọ mi létí ó kọ́ wọn. Al-Ustaz Qasim Abdulsalam ẹ Karfi, mo kí yín pọ̀ gan, torí pé àfẹ́ ẹgbẹ́lẹ́gbẹ́ ẹ o, ẹ̀yin lẹ ń fi ìmọ̀ yín tọ́ àwọn ọ̀dọ́ sọ́nà tọ́lọ̀ fi ní kí nǹkan máa dáa. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́yìn náà láéláé. Mo wá kí ẹni tí ó ṣàtọ̀nà mi débí tí mo fi débí. Lecturer ni wọ́n ní Federal Polytechnic Ayédè l'Ógbómọ̀ṣọ́.
Ustaz Skill Yusuf.
Ustaz Shitu Iskil Yusuf.
Skill. Naam.
Àwọn ni wọ́n mọ́nítọ̀ mi, mọ́nítọ̀ mi, ẹgbà bí ẹ má gbà bẹ́ẹ̀ bí ní ẹgbà tá a fi lówó dé. Ọlọ́kùnrin máa ṣàbá mi dúró tẹ̀ yìí náà.
Àmín.
Kọ́lọ̀ bá mi san ilé san dáadáa.
Àmín.
Mo kí gbogbo àwa jàmá lápapọ̀, mo kí gbogbo ẹ̀yin àwa lásàlátù, ọlọ́run máa ṣàbá dúró tì í. Gbogbo ẹ̀yin ọmọ tèmi náà ń kó káàkiri, tájọ́ rìn káàkiri ayé, Ọlọ́run kọ́ máa ṣe dúró tì wá.
Àmín.
Ọlọ́run ò ní yára máyé la.
Àmín.
Mo kí kọ̀mándà mọ́ǹsà, wọ́n pàdé wa lọ́nà o. Sáà máa lọ tiẹ̀, káwa náà máa lọ tiwa.
Káwa lọ tiwa.
Jẹjẹjẹ àdọ́ láàfin wọn náà mọ̀ ṣe kí ni.
Wọ́n dà wá láàmú.
Ọmọ rí jà kọ̀mándà ọ lẹ́yìn tó bá rí jẹ Ọlọ́run tán. Ṣáàrí ibi tí wọ́n rán mi tán ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀, òun ni the timely Allah, waiting for your time. Ní ìtumọ̀ tí ó jìnnà, ọba àlekè ọlá tó dá wa, Allah, ọba tí àsìkò rẹ̀ kìí yẹ̀ ni.
Allah.
Àsìkò tọ́lọ̀ ń bá dá kò kí ń ṣe kí ni o, Kò kí máa ń yẹ̀.
Kìí yẹ̀.
Àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, wọ́n wá fẹ́ ká gba ara wa mọ̀ràn lódiwọ̀n ọ̀gbà tá a ti mọ̀ pé tó bá ti jọ́ náà ló lásìkò kò ní yẹ̀, ká kú dúró dàsìkò Ọlọ́run.
Allah.
Mo rò pé táwọn lákìyèsí ni pé àwa kàn mọ̀ pásìkò Ọlọ́run kì í yẹ̀ ni, àwa kì í fẹ́ dúró de àsìkò Ọlọ́run. Lóòótọ́ gba náà la mọ̀ wá àsìkò Ọlọ́run kì í yẹ̀, a mọ̀ àyè kọ́. Ṣùgbọ́n àkíyèsí àwọn Islamic Youth Development Association ti owó dé òun ni pé bá a ṣe gbà pásìkò Ọlọ́run kì í yẹ̀ tó, àìfẹ́ dúró de àsìkò yẹn, a máa ń kánjú. Ṣe rí, èmi ò wá fẹ́ assume pé gbogbo wa la gbà pásìkò Ọlọ́run kì í yẹ̀. Àwọn kan bẹ́ẹ̀ nù wá tí wọ́n ti ẹ̀ mọ̀ bọ́lọ̀ nǹkan lásìkò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbà bọ́lọ̀ lásìkò làwọn fi ń kánjú. A sì tún ráwọn ọmọ kéékèèké láàrin wa táwọn ò tiẹ̀ mọ̀ tá ń pè lásìkò Ọlọ́run. Àwọn ọmọ kéékèèké, àwọn ò tiẹ̀ mọ̀ tá ń pè ní àsìkò Ọlọ́run. Ìyẹn ló máa mú ká ṣàlàyé àwọn nǹkan kan fún wa, ká fi rinlẹ̀ gan, ká lè mọ̀ pé gbogbo ń tá ń pè lásìkò láyé, ọwọ́ Ọlọ́run ló wà. Àwọn nǹkan kan bẹ Ọlọ́run ò fi sọ́wọ́ ẹ̀dá kan. Tó bá jẹ́ lórí àsìkò, gbàgbé ẹ̀. Lórí ìgbà tọ́lọ́run fẹ́ ṣe nǹkan, gbàgbé ẹ̀. Lórí ètò tọ́lọ́run, gbàgbé ẹ̀. Ìgbà tó bá fẹ́ ni, kì í ṣe ìgbà tí wọ́n bá fẹ́.
Allah.
Ìgbà tọ́lọ́run bá fẹ́ ni, kì í ṣe ìgbà tí wọ́n bá fẹ́. Likulli ajalin kitab, likulli ajalin kitab. Ìtumọ̀ ní pé gbogbo àsìkò láyé ló ti wà lákọọ́lẹ̀. Ẹ wá jẹ́ kí n mú ní sísẹ̀ntẹ̀lé. Àwọn ọmọ kan bẹ Ọlọ́run sọ pé wọn ò fi sọ́dọ̀ ẹnìkan, lóòfin lè wá àsìkò ẹ lọ́dọ̀ ẹnìkan. O ò lè wá àsìkò ẹ lọ́dọ̀ anybody pé jẹ́ kí n lọ ọ̀dọ̀ lágbájá Ó sọ àsìkò mi fún mi, nígbà wo ni màá ṣoríire, ìgbà wo ni màá lówó, ìgbà wo ni màá lọ́lá, ìgbà wo ni màá nípò, ìgbà wo ni màá daláṣẹ, ìgbà wo mo fẹ́ lọ ní ọkọ, ìgbà wo ni mo fẹ́ bímọ, ìgbà wo ni mo fẹ́ ṣe báyìí, ni mo fẹ́ ṣe báyìí. O ò lè wá lọ́ọ̀dún ẹnì kankan tó lẹ́ni tó ń lọ ọ̀dún ẹ̀jẹ̀ kan ò mọ̀ gbá tiẹ̀.
Allah.
Ẹni tó ń lọ ọ̀dún ẹ̀ kò ṣe kí ni o, kò má sí kó tiẹ̀. Tó bá dẹ̀ sọ pé òun mọ̀ ọ́, tó bá ní òun mọ̀, tó ní òun mọ̀, òun nímọ̀ kọ̀kọ̀, torí pé n tà ń pè lásìkò láyé nínú àwọn ẹlẹ́mọ̀lọ́gẹ́ ibi ló wà nínú àwọn ohun tó pamọ́ tọ́ba lékè Ọlọ́run fi hàn ẹnìkan. Ó dà nísìnyí, nígbà tí mò ń bọ̀ wá sówó dé, tá a kú òlé àwọ̀ aago sáà máa go tá a fẹ́ débi.
Allah.
Kẹ́nìkan wá ní kóun bá wa yẹ̀ wò, òun á sọ aago tá a fẹ́ débi fún wa, Ọlọ́run á padà disappoint ẹ̀, torí báwa gan tá à ń bọ̀ lọ́nà àmọ̀nà dáadáa, á dúró tẹ̀ márùn lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Tá à ń béèrè ṣé bí ni káyà sọ́ni, tá a bá gba bí ìmáṣà yìí ni o, tá a bá gba bí kinní kan ni o, bá a bá gba bí kinní kan ni o, làrá ń bọ̀ díẹ̀ díẹ̀, bóun ti wá wò pàgò kan la fẹ́ débi, á ní padà débi lásìkò jẹ́ Ọlọ́run máa disappoint ẹ̀.
Allah.
Ẹni bá lóun ní ìmọ̀ kan tó ṣe pé ìmọ̀ kọ̀ọ̀kan ni, ìwọ lọ́ọ̀dún ẹ̀, tó o bá débẹ̀ bí léèrè àkọ́bí yín ìjáwó ló fẹ́ kú kó yẹ̀ wò.
Allah.
Abilére tó pọ̀ sì sọ fún ọ̀rọ̀ pọ̀ ṣẹ̀ṣẹ̀ ń sọ sínú kiri kan jẹ́ ìwé kẹ́lẹ́kẹ́lẹ́ kọ́ mú.
Yóò
Ṣé bẹ́ẹ̀ ni ní mọ́ àsìkò? Ó ní bẹ́ẹ̀ ni náà àkọ́bí yín lágbájá, ṣé bẹ́ẹ̀ ni ẹbí bẹ́ẹ̀ ni ìjọ́wò ni ó kù.
Ẹ o, yóò gbẹ̀yìn yín ni àbó fi ń sílẹ̀.
Yóò gbẹ̀yìn àbí yóò fi ilẹ̀ ayé lọ. Ẹbí léèrè tí ò bá ti mọ̀ tí yóò sì lè sọ. Kẹ́ ẹ mọ̀ pé òun ni nàmbá ilé onírọ́. Ẹ wá wo àwọn ìmọ̀ kan tọ́lọ́run sọ pé òun mọ̀. Ọlọ́run ní inna Allaha indahu ilmu sáà. Ẹ wọ lọ. Inna Allaha indahu ilmu sáà. Ọlọ́run tó bá ṣe yí pé ìmọ̀ àsìkò òun ò fi hàn ẹnì kankan. Ṣe rí sáà tó wà ń bẹ̀ yẹn? Àtàsìkò tayé tá ń lò yìí, àtàsìkò tàlìkì àmọ̀ níjọ́ táyé ò ní jáyé mọ́, ìmọ̀ ò sí lọ́dọ̀ ẹnì kankan.
Allah.
Bá a ṣe jókòó yìí nísìnyí, kò sí ẹni tó lè sọ pé táìmù báyìí la máa parí prógrámù yìí, ó yàtọ̀ nínú wa.
Ó yàtọ̀ ni.
Ìyẹn òkú jìnnà. Kò jìnnà, báwo la jókòó yìí káwọ aago.
Ẹ o.
Bàbá aago tá a mọ̀ pé aago báyìí ló lù. Ó yá ìwọ sọ ipe tó bá máa fi di 11 kinní kan kinní kan seconds kinní kan kinní kan la máa dìde bí sọ. Kò sí ẹnìkan tó lè mọ̀. Ọlọ́run sọ pé ìmọ̀ àsìkò ọ̀dọ̀ wọn Ọlọ́run bá nìkan ló wà. Wọ́n yìí náà sì lọ̀rọ̀ gẹ̀yì. Bí ẹ̀sùn yóò bá ṣú sí sánmọ̀, èyí tó bẹ́ẹ̀ rọ̀ ń bẹ̀ Ọlọ́run nìkan ló mọ̀. Ẹ̀yẹ wo nísìn, òjò ṣú lọ́wọ́ bíi mágárì yẹn, àwọn akátá wa nù yàrá à ń gbá kùkùkù díẹ̀díẹ̀, ẹbí òun náà ló wà ń bẹ̀ tí ò tí ì rọ̀ nísìn.
Allah.
Bí a bá sì rọ̀ tí ó tu wa ká ń bí ẹnìkan kan ò lè mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń fàjò, irọ́ lẹ̀ ń pa. Ẹ̀yin tẹ́ ń fo òjò, onírọ́gù nìyí. Ṣé ẹni pé táwọn tí wọ́n ń fàjò àtàwọn tí wọ́n ń fò tí wọ́n pọ̀ sí ilẹ̀ Àwórì? Ẹ̀ ń wò pé báwo mo ṣe mọ̀? Ilẹ̀ Àwórì ni wọ́n bí mi sí.
Àwọn kan.
Mo gbọ́ Àwórì tẹ. Ó kọjá bẹ́ẹ̀. Kí n ti gbé? Ó bí a ti ń gbèrè lẹ́dọ̀ tí ń gbèrè rẹ̀ ká mi. Níbí. Ẹ mọ̀ lẹ́gbẹ̀rẹ́ mi. Ìlẹ́gbẹ̀rẹ́ mi. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Ní Bàdágìrì. Ẹ. Àwọn tí wọ́n mọ òjò fò tí wọ́n láwọn mọ̀ fò tí wọ́n mọ̀ fà. Ilẹ̀ Àwórì yìí wọ́n pọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Mo challenge yín, irọ́ lẹ̀ ń pa ẹ̀ mọ́ nǹkan kan.
Ayyakum.
Yorùbá dẹ̀ ti fínísì wọn. Yorùbá sọ wípé ìgbà ara là á búra, ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rùn. Ó Ọlọ́run jẹ́ ó dá mọ̀ bàbá wa.
Ayyakumullah.
Ìgbà ara là á búra, ẹnìkan kì í ṣe kí ni o?
Kì í bú Ṣàngó lẹ́rùn.
Kì í bú Ṣàngó lẹ́rùn. Kí ló dé tí wọ́n ì bú Ṣàngó lẹ́rùn? Torí pé lásìkò ẹ̀rùn, Ṣàngó ò ní ríṣẹ́ ṣe, kò mọṣẹ́ lásìkò yẹn.
Yàgò lágbára.
Ọ̀lẹ ní Ṣàngó lásìkò ẹ̀rùn. Torí pé Ṣàngó ni Yorùbá gbàgbọ́ pé òòṣà tó máa ń jẹ́ kójò rọ̀. Òòṣà tí wọ́n máa ń bọ nìyẹn, tí wọ́n á fi gbà pé bá a bá ti bọ́ o tó bá gbà o, á lọ ṣe kí ni o, á lọ mú omi wá. Ṣùgbọ́n wọ́n ní tó bá di inú ẹ̀rùn, ará àbídọ̀lẹ́. Ará àbídọ̀lẹ́ nínú ẹ̀rùn, dídọ̀lẹ́ tó dọ̀lẹ́ nínú ẹ̀rùn yẹn ló jẹ́ ọmọ Wípé agbára káfọ òjò àti kó fọ káfò kò sí lọ́dọ̀ Ṣàngó. Ẹ kàn máa ń ṣe kinní yẹn lásìkò òjò lòjò fi ń rọ̀ torí pásìkò tọ́lọ̀ ń bẹ́ mú mi wá ní mú wá. Ìmọ̀ ẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run bá nìkan ló wà. Ọlọ́run ní wa ya'lamu ma fil arham. Ntí ń bẹ nínú aláboyún, Ọlọ́run nìkan ló mọ̀. Ìwọ máa wá sọ ń sìn pé ṣé bí ẹ ta máa ń lọ wo scan, á sọ fún akọkùnrin ni, á sọ fún akóbìnrin ni, á sọ fún wa méjì ló wà ń bẹ̀, mẹ́ta ni, ẹyọ kan ni, àyè kọ́. Ẹ má jẹ́ ká jíù wípé ńgbà míì ó máa ń sọ fọkùnrin tó ń jóbìnrin, ó máa ń sọ fọbìnrin tó ń jọkùnrin, ó ń pè ní méjì tó ń di mẹ́ta, ó ń pè ní méjì ń jọ mẹ́ta jẹ́ yọkan, àyè bẹ́ẹ̀ kọ́. Ẹ jẹ́ ká fa argument yẹn lẹ, ẹ jẹ́ ká gbà pé ó rí yẹn ṣe. Ìyẹn kọ́ lọ́lọ́run sọ. Ọlọ́run ò sọ pé man fil arham. Ọlọ́run ò sọ pé man fil arham jẹ́bi kẹ́tù bàbá wa ìmáàmù owó dé tí wọ́n kó wa. Ìtọ́nà sọ ni man fil arham, nǹkan tó wà nínú aláboyún, kì í ṣe ẹni tó wà ń bẹ̀. Nǹkan tó wà ń bẹ̀ lọ́lọ́run sọ, kì í ṣe ẹni tó wà ń bẹ̀. Ó dáa, ọmọ tó wà nínú aláboyún inú ìyàwó rẹ o, ẹ lọ gbé scan wá kí scan yẹn sọ iye ọdún tó fẹ́ lò níjọ́ tá a bá bí.
Allah.
Ọdún mélòó ni ó lò láyé? Olórí ikú ní ẹ̀jẹ̀ ni àbó lórí ire? Yóò di gómìnà ni àbí òní di? Yóò dà fún ni àbí yóò dọmọdé? Yóò ya wèrè kẹ́yìn ayé ẹ̀ ni àbí yóò bugi jẹ́? Scan wo ló lè rí? Ọlọ́run sọ pé ìmọ̀ yẹn ọ̀dọ̀ wọn Ọlọ́run bá nìkan ló wà. Wa ma tadri nafsun madha taksibu gadan. Ntí kálukú wa bẹ́ ṣe lọ́la, àmọ́ àtọ̀lá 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 àtọ̀hún àtọ̀lá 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 àtọ̀hún. Ìwíwá sówódé wa lónìí tá a wá yìí, àwa plan nígbà tẹ́mi àti commander ń discuss yẹ, àwa ń bi mí léèrè pé time wo ni program yẹn? Wọ́n lé aago 8 alẹ́ ni. Opinion tiwọn àwọn nínú wọ́n máa tó bí aago 5 sí 4 ká kú o, ká dẹ̀ ní níbi ìkíní, àìbẹ́ẹ̀kọ́? Pé ká relax, àìbẹ́ẹ̀kọ́ commander? Sáà pé tiwọn ni ẹ àwọn mú time tiwọn. Nígbà tẹ́mi àti consultant lájọ ń sọ̀rọ̀, àwọn ní ẹ ká kò lé bí aago 4 àbí ká kò bí aago 2, àkálùkù sọ tiẹ̀.
Hayyakumullah.
Nígbà tí Ọlọ́run fẹ́ sọ̀gbà tá a fẹ́ wá gan, ọba àwọn tó wà ń bí àwọn elétò wá pè pé a bàbá ìmáàmù máa ti palẹ̀ mọ́ lẹ́dẹ̀ wá, àfi ká tètè dé, àfi kankan. Àṣẹ tí bàbá ìmáàmù ló padà wá ṣẹ lórí àsìkò tá a kú òlé ká lè bá a bá wọn.
Allah.
Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ògbà táwa ń plan yẹn, àsìkò yẹn ṣe mọ̀ pé à ń plan yẹn lánàá, èní ni gàdá lánàá, àyè kọ́?
Hayyakumullah.
Ìyẹn ni pé ìtẹ̀yàn bẹ́ẹ̀ ṣe tó bá dọ̀la, ìwọ kọ́ ló ní, kò sí lọ́wọ́ ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Àtọ̀lá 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 tọ̀tọ̀, ẹnìkan kan ò lè mọ̀. Wa ma tadri nafsun bi ayyi ardin tamut. Kò sí ẹnikẹ́ni tó lè mọ ibi tó fẹ́ kú sí. Sẹ́ni gbogbo àwọn ọmọ márààrún tá a wí, kò sí lọ́dọ̀ ẹnìkan àfọlọ́wọ́. Nínú ẹ̀ ní ilmu sáà wa, ìmọ̀ àsìkò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́wọ́. Sẹ́ni tá a bá ti wá mọ̀ bẹ́ẹ̀, mi ìfẹ́ kí wá sí yìí pẹ́, mo ti fẹ́ sọ̀kalẹ̀ síbi tí mò ń lọ. Èyí tí máa mú wàá kánjú tàbí máa ń wò pé ó ti ń pẹ́, ó ti ń pẹ́, ó ti ń pẹ́. Òun ni wípé àwọn tá ń wá láyé, à ń wò pé yẹ kó tètè tẹ̀ wá lọ́wọ́. Wá gbọ́ lẹ́ni kó clear dáadáa tí ò bá yìí ti yẹ gbogbo tó wù kó o máa wá káàkiri, ó ò lè rí tí ò sínú àkọọ́lẹ̀.
Allah.
Ṣẹ́ni tọ́lá ó sì kọ́ ọ́lẹ̀ yẹn, ó ti kọ́kọ́ tó bí yàrá ìyá kálukú wa. Kì í ṣe grandmother tiẹ̀ nìkan ni wọ́n ti bí, tèmi náà wọ́n ìbí.
Allah.
Tí wọ́n ti kọ́ lẹ̀, tẹ́ ẹ bá wọnú àdìsí tó lálàáfíà. Ànábì ní inna awwala ma khalaqa Allahu al-qalam. Ìjọ tó bá àlekè ọlá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sí ní dá ẹ̀dá. Ìtọ́ náà kọ́kọ́ dá òun ní gègé, báyìí lọ́lọ́run kọ́kọ́ dá. Pen, that is the first creation of Allah subhanahu wa ta'ala. Ìgbà Ọlọ́run dá báyìí yìí tán, bàbá ìmáàmù kẹ́ bí ẹ ṣe gba kéwù fún mi.
Hayyakumullah.
Báyìí tó wà lọ fèsì Ọlọ́run. Mọ́tà ákẹ́tò gbọ́ Ọlọ́run ní kọ́ mọ́ ọkọ̀ nǹkan. Ó wá bí Ọlọ́run léèrè pé Ọlọ́run, kí ni kí n kọ́? Torí pé báyìí náà Olódo ni àfi tọ́nà bá fi mọ̀. Allama bil qalam, allama al insana ma lam ya'lam.
Lam ya'lam.
Báyìí mọ̀wé, ẹni tó mú dání lọ́mọ nǹkan bẹ́ẹ̀ bá gbé báyìí, ẹni tí òun kọ ẹ̀sáàmù tó ní distinction, bẹ́ẹ̀ bá gbé fọlọ́dọ̀ dáṣe báyìí, odò náà ní ọgbà.
Allah.
Torí pé báyìí ọmọ nǹkan kan, ẹni tó mú dání ni ló máa determine tó bẹ́ẹ̀ kọ.
Allah.
Ẹ wọ́n nǹkan báyìí wà lọ bá ọlọ́gbọ̀n náà dá tán, olódo ní mi mọ nǹkan kan máa bá acto kí ni kí n kọ. Ọba àlekè ọlá tó dá gègé, ó wá sọ fún un pé ó tó mọ̀kọ́ dírọ̀kú lè ṣe in hàtà kìyàmì sáà. Kọ kádàrá gbogbo nǹkan pátá títí táyé òfin ní jáyé mọ́, táyé kí a bá lóòfin dé kọ́. Níjọ́ náà wọn ìbí màmí àti màá rẹ̀.
Allah.
Bàá mi àti bàá rẹ̀ wọn ì dá wọn.
Dá wọn.
Níjọ́ náà ni báírò yìí ló kàn tán pátá. Ó kọ́ ọkọ mi, ó sọjọ́ tí wọ́n bí mi, ó sọjọ́ tí ń wáyé, ó sọjọ́ tí ń kú, ó sọ irú iṣẹ́ tí ń ṣe. Jọ́ náà ló ti kọ́ pé dìmọ́mọ́ Ògbómọ̀ṣọ́ tí bá sì dìmọ́mọ́ Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ bàbá mi fà á. Jọ́ náà ló ti kọ́.
Allah.
Ó ti wá kọ́ ọ́ bẹ̀ pé màá borí wọn.
Allah.
Agbára Ọlọ́run.
Insha Allah.
Jọ́ náà ló ti kọ́ gbogbo nǹkan lọ́lọ́run ti kọ́ tán pátá tí ò kú nǹkan kan. Ẹ wá wò, ntọ́lọ́run ti kọ́ tán tó ti kọ́ bẹ́tò sẹ̀mí wa ṣe fẹ́ rí láyé, àwa wa ń da ara wa láàmú kó lè bá yé wa dáadáa. Nínú àdìsí tó súnmọ́ kálukú wa, nínú al-arba'una an-Nawawi, al-arba'una an-Nawawiyya, Anabi wa Muhammad sallallahu ó ní inna ahadakum yujma'u fi batni ummihi arba'ina yawman.
Sallallahu alaihi wasallam.
Pé ọba àlejò alákọ̀ọ́ ìdẹ́dà wájọ fógójì ọjọ́ nọ́ọ̀tù fata tá à ń bẹ ní àtọ̀. Lẹ́yìn náà misla dhalik, another 40 days, ó sọ wá ní kíni o, àìlàkọ́tà
Ọ̀tàn.
bíi ẹ̀jẹ̀ tó kàn dì mọ́ra wọn. Another 40 days, ó sọ di mọ́gàgà.
Ọ̀dọ̀gọ́tẹ̀.
Ó sọ di bá sí ẹran, bẹ́ẹ̀ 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 ń lọ. Nígbà tí 40 days míì tún dé, Ọlọ́run bá ní kí màláíkà lọ fẹ́mi sí la. Ẹ̀mí débẹ̀ tán, Ọlọ́run tó pa á láṣẹ pé kí ó kọ kádàrá kínní yẹn. Kí ni kó kọ lálàkọ́kọ́? Ajali ọmọ yìí tó bá wálé, ọdún mélòó ló fẹ́ lò ní òní jí o sọ kó pọ̀njọ́ èèyàn bá jáde láyé sọ́wọ́n bá kọ́ ọ dákẹ́ kó o sún jù bẹ́ẹ̀ lọ, kò lè jí mọ́. Jọ́tọ́ lọ ló ní òkú ló kù. Wọ́n ní bàbá kan kú, ó tún jí. Kéèkú ni kéèkú, ẹ̀yin lẹ́rù kó kú.
Ọ̀dákú ni.
Ó dákú ni. Ẹ bá sán dáàdì ńlá ni wọ́n padà jí.
Padà jí.
Mo rò pé ṣé máa ní ìsìn. Ìjọba abẹ́ lò láyé Ọlọ́run ti kọ́ ẹ̀sìn yẹn lé ní. Rísìkì àrísìkì tí ó ní láyé Ọlọ́run ti kọ́. Dèdè owó tọ́nà nǹkan mọ́ lónìí, ò bá aṣògùn owó. Ó bá aṣògùn owó, ó lè ní ju iye tọ́nà ń fẹ́ kó o ní lọ.
Allah.
Torí pé wọ́n ti kọ́ dèdè tó ní. Ó lè ní ju bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ̀rọ kan tí wọ́n máa ń ní owó láyé wọn yìí ṣògùn owó, wọn ń ṣiṣẹ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀jọ̀ nítorí Ọlọ́ọ̀gùn owó wo ni Dangote ṣe?
Ló ṣe.
Oògùn owó, oògùn owó yìí jẹ́ tó yẹn. Àwọn tí wọ́n jẹ́ multi-billionaires, ẹ bèrè babaláwo tó ń bá wọn ṣẹ́fà, kò sí.
Ẹ o. Ìyọrí tán.
Kò sí. Mo rò pé tí báyìí ní ìsìn. Torí bẹ́ẹ̀, dèédé owó tá a fẹ́ nílẹ̀ ara Ọlọ́run ti kọ́, má kánjú mọ́. Àsìkò tọ́lọ́run bá sọ pé òní náà lónìí. Lẹ́yìn náà, nínú tọ́lọ́run ti kọ́ wọn ní àmàlì, iṣẹ́ tí kálukú ó ṣe láyé Ọlọ́run ti kọ́. Márùn-ún mọ́ sí òun ṣe ẹ̀fọ́ ga yìí náà dáa.
Ọ̀dà.
Ìwọ òrí fọ́gá tó kọ́ lérí ni. Ṣùgbọ́n tí wọ́n fi kọ́ fọ́gá tó fi rò pé ṣáàṣì dá fún ẹ ń bẹ̀, kò ju wípé o ṣe freedom lọ́dún ní, o fẹ́ kọ́lé lọ́dún tó ń bọ̀ lọ́wọ́, o lè kọ́lé next year tó o ṣe freedom ní year yìí, kò possible. O fẹ́ jalè nìyẹn. Ẹni tó jẹ́ chairman organizer association ní ìsìn tó ti kọ́lé yẹn, ó ti kọ́ iṣẹ́ yẹn fún bíi 20 years, tó ti freedom fún bíi 20 years, tó wá ń ṣe iṣẹ́ díẹ̀ díẹ̀, ó ń ṣe díẹ̀ díẹ̀, owó yẹn ń dé díẹ̀ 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 ló fi dẹni tó kọ́lé. Gbogbo.
Àwọn tó orí lókè lẹ́ni tí wọ́n dẹni ńlá, wọn ò fò dókè, wọ́n lọ díẹ̀díẹ̀ ni wọ́n fi débẹ̀. Fífẹ́ débẹ̀ lójijì tiẹ̀ ló fi rò pé jọ̀wọ́ ló tó fẹ́ kàn ẹ́.
Allah.
Kò síṣẹ́ tí ọ̀dà àlùbáríkà ọ̀hún kánjú ni. Wọ́n ń ṣe télọ̀ lówó, wọ́n ń ṣe bábà lówó, wọ́n ń dirun lówó. Kò sí ní téèyàn ṣe lówó. Iṣẹ́ tó ń ṣe yẹn náà àlùbáríkà wà ń bẹ̀, òun kánjú ni. Ń tó sì wá yẹn ò lè tẹ́ lọ́wọ́ láyé tí ò bá tí ì tásìkò tọ́lọ̀. Ẹ tún wo nǹkan. Ẹni bẹ́ẹ̀ jó lórí ire láyé, inú yẹ wọ́n ti kọ́. Olórí ibú, inú yẹ wọ́n ti kọ́.
Allah.
Kí ló ń darí ẹ láàmú sí? Àfi kí kálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká sinmi. Eré owó tá à ń sáyìí ti pọ̀ jù.
Ọ̀pọ̀.
Eré owó, eré ọlá, eré epo tá à ń sáyìí ó ti pọ̀ jù. Ẹ jẹ́ á sinmi, ká farabalẹ̀, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwọn àfáà tá à ń ṣe wá sí òsì, káwa náà dákẹ́.
Dákẹ́.
Wàá sáré ni o, eré kí ni mo ní kó sá lọ lẹ́nu àfa, mo ní kó sá lọ. Ẹ ṣé wọn náà rí ni tí wọ́n bá ń gbá bọ́ọ̀lù, tí pléyà bá ń lọ tó fẹ́ score, wàá ṣèkà díẹ̀, wàá ṣe kíní kan díẹ̀ ló fi máa score. Òun sọ fáwọn èèyàn pé kí wọ́n lọ máa kọ́ lọ máa bá tàwọn èèyàn jẹ́ nítorí wọ́n fẹ́ soríire. Nígbà tó o ti ń fi oríire wé àwọn pléyà tó wà lórí field tí wọ́n ń ṣèkà fúnra wọn kó tó score.
Allah.
Ah! Yorùbá yẹn ò clear dáadáa.
Hayyakumullah.
Àbẹ́rẹ́ nínú àwọn tí wọ́n ba ayé jẹ́ tán yányán làwọn àfọ oníwàásí o, àwọn àfọ oníwàásí òsì. Wọ́n wà nínú àwọn tó ba ayé jẹ́. Òun ṣe wáàsí fáwọn èèyàn, ó wá ń sọ pé ṣe bó ṣáàrà àwọn pléyà tí wọ́n ń gbá bọ́ọ̀lù kán tó score, ìwọ wo Ronaldo, á fún wọn lẹ́bò, á gbá wọn lẹ́sẹ̀, á ṣe kíní kan tó fi máa déwájú, ó déwájú báyìí, á kàn score ni. Tó bẹ́ẹ̀ lórí ire ṣe rí o, oríire ò í sí o, oríire ò í sí o, olórí ibú lẹ́yìn àbá àtẹ̀yìn ṣerú wáàsí yẹn.
Allah.
Ẹ ẹ sọ lórí ire, bẹ́ẹ̀ bá jó lórí ire, ẹ máa encourage àwọn èèyàn láti ṣe ìkà kó ṣàbùrú fún èèyàn nítorí pé wọ́n fẹ́ là láyé. Tánàbí sì sọ sínú àdíìsì wípé àti Shaqi àti Sa'id wọ́n ti kọ́ ń gbà tẹ́nìyàn wà nínú oyún. Àtolórí ire àtolórí ibú ó ti kọ́ látàlíkẹ́ àmọ́ ó ò lè sọ lórí ire lórí ibú, ó sì lè sọ lórí ibú lórí ire.
Allah.
Torí ẹ má jẹ́ akánjú. Ǹdẹ́ fi mọ̀ ní gbogbo nǹkan ló lásìkò lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo nǹkan ló ní àsìkò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ kọ́ fi ìbáàdà wa tá à ń ṣe yìí wò. Ìmánì tó wà lára wa ìfún rẹ̀ lásìkò. Yes, àni ìmánu billah, ká gba Ọlọ́run gbọ́, ká gba Ànábì gbọ́, ó lásìkò. Tó o bá ti gbọ́ Ọlọ́run gbọ́ lásìkò tó yẹ kó o gbà gbọ́, kò ní wúlò. Àyè gbọ́ Ọlọ́run gbọ́ indal gargar. Àsìkò tó ń pọ̀ ká kó wá ní mo bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run kí ló bẹ̀rù? Kó ń wá sàrà ẹ̀lú lọ́ọ̀kú.
Ọlọ́run o.
Òun wọ malakul maut. Òun wo iná tí ń wà lùjọ́ náà. Òun wá wà táwọn àánú ọlọ́gbọ́n ń kó ìgbà tí kò tààrà. Wà lọ gbọ́ lọ́n gbọ́. Ṣé ẹ mọ̀ pé fíríàwùnà náà ló ń gbọ́ lọ́n gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ó ní àlàán nísìnyí o. Túmọ̀ ní pé nígbà tí nǹkan bọ́ tó bọ́ rẹ́lẹ̀ tí ò sọ́nù àbáyọ, tó rì mọ́nú omi, tó mu gẹ̀ẹ́ kan, tó mu kejì pé àṣàrẹ́lù rèé tí mọ́lákùnrin mọ́ ti ṣẹ́jú sí ara bí.
Tán.
Ó ní àlẹ́ hàn nísìnyí àmọ́ ń tùbí rọ́bì Musa, Ọlọ́run àti Musa tẹ̀ ju èmi láti jọ ìyẹn òun gbàgbọ́.
Allah.
Àmọ́ tùbí rọ́bì bá ní Israẹli, Ọlọ́run àwọn ọmọ Israẹli tí Musa júwe láti jọ ìyẹn òun gbàgbọ́. Ọlọ́run ní àlẹ́ àá ó yà ẹ̀ ìwọ gbọ́ Ọlọ́run gbọ́ kó o kó wa ń fà. Àlẹ́ àá ìsìn ló wá ṣẹ̀ṣẹ̀ rántí wa. Làkọ̀dẹ̀ àsọ́ìt ìwọ tó ṣe pọ̀ òfìgbà kan gbọ́ ti wa. Wà á ń tẹ́mínẹ́lì kàdìbí òbílẹ̀jẹ́ èèyàn ní òkúrọ́ ni ẹ́. Ọlọ́run ò gbà tiẹ̀ jọ náà. Kí ló ṣẹlẹ̀ yẹn? Àsìkò gbàgbọ́ ti bọ́.
Allah.
Yẹn ni pé ìmánì wa yìí gan náà lásìkò. Ẹ wòrán táǹkì sí ò lásìkò ni. Kò sírú bó o ṣe lọ sọ pé o nífẹ̀ẹ́ Ọlọ́run tó o gbọ́dọ̀ ká ilé àlágò 10 àárọ̀ Nàìjíríà. Pé kọ́ Ọlọ́run lè mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun, jẹ́ sáré sún ọ wájú. Ọlọ́run ò ní gbà torí pásìkò ò tí ì tó.
Ramadan ló ń bọ̀ yìí nísìnyí táwọn wò náà kan àbí pìrì rẹ̀ náà kọ́ là ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni.
Pìrì Ramadan lecture là ń ṣe yìí.
Bẹ́ẹ̀ni bàbá.
Àwọn Ramadan náà kan kí wọ́n wá jí láàárọ̀ ọ̀la ká ní ṣé òsì ẹ̀ máa ń wò wó yóò ìbò olóògbà àwẹ̀ àwẹ̀ kí ni Ramadan ni àwọn agbóngbò ayé la sọ pé ẹgbẹ́ ẹyí Alájí wò. Kí náà jẹ lálẹ́ àná ẹ wò wọ́n. Pẹ́tò bàbá ní kí làlájì ṣe dẹ́ náà wọn tó ẹbí wọn o. Làlájì bá ní à ń gbà àwẹ̀ ni. Àwẹ̀ kí ni Ramadan rama kí ni Ramadan ṣe àgbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbogbo wa gbọ́dọ̀ mójútó Alájì.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ mójútó Alájì torí kí ni yẹn ti fẹ́ yíwọ́. Kí ló fà á? Àsìkò yẹn ò tí ì tó. Bá a bá ń dúró dàsìkò ìbá dàkà tó ṣe, ìwọ ò ṣe dúró dàsìkò tọ́lọ́wọ́n sọ ọ́ lówó kó o tó lówó, ò ṣe ń kánjú.
Allah.
Ah. Sàká lásìkò ẹ̀ẹ̀kan lọ́dún náà là á yọ sàká, ẹni sàká bá wọnú owó ẹ̀ jẹ̀lú àwọn àlùmọ́ńkiri báyìí, ẹni tí wọ́n ń pò lówó yẹ yọ sàká. Ẹni tí èyí jẹun sàká kí ni ó yọ? Ẹ yàtọ̀ sọ́nà bàbá ìmọ̀mọ̀ ní ìsìn.
Ayakumullah.
Àwa lè mọ̀mọ̀ kékeré mọ́ láti rówó yọ sàká.
Ee.
Àwa gan sàká téèyàn yọ. Ibi àti ń bá wà síbọ̀ lélẹ̀. Sàká nísìnyí tá a bá fẹ́ yọ, ẹni tó bá wọnú owó ẹ̀ ẹ̀ẹ̀kan náà ni ó yọ. Ṣé yóò yọ sàká ńgbà tí ọba yìí ti tó ni? Kò ní yọ. Wà á tó ha kọ̀ wúyá ọmọ aṣọ ni ijó ẹ bá kéré oko ẹ yọ sàká ń bẹ̀. Ságbẹ̀ ó yọ sàká ńjọ́ tí ò tí ì kéré oko ni. Kí ló dé tá a máa ń dúró de jọ́sìn? Kéèyàn múra ní ìsìnkú ló ń lọ Sáúdí, ó múra nìkan ló lè sọ fún akó lọ sí ọ̀gbọ́dọ̀ sọ pé ó lọ sí ájì.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀dá nísìn kẹ́nìkan wá lọ Saudi Arabia ní ìsìn láàárọ̀ ọ̀la kó lọ, kó wá dọ̀sẹ̀ tó ń bọ̀ kó dé, kó wá lóun wá wọ jímọ̀, ṣé ò sí òde látàájì?
Mo dà láàjì ni.
Mo dà láàjì ni, mo dé lá. Wọ́n ní bàbá ìmọ̀ọ́mù tó wá kíra mọ́kùn mọ́ láì, wọ́n wá wọ jímọ̀, jímọ̀ kílẹ̀ wọ̀, mo dé látàájì. Ẹ bẹ̀rẹ̀ ìgbà tó lọ, kó wá lóun lọ ní àná, òun dé jẹta. Lẹ́ẹ̀kan náà ni bàbá ìmọ̀ọ́mù gbọ́dọ̀ ní tó, ẹ ṣáà jẹ́ kán jókòó, ẹ ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi sábà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ má jẹ́ ada jímọ̀ irú. Ẹ ṣáà jẹ́ àkí jímọ̀ tán. Ṣé ẹ fẹ́ wọ jímọ̀ náà ni ẹ wọ̀? Ẹ ṣáà jẹ́ àkírun tán. Bàbá ìmáàmù ń sálámọ̀ tán báyìí bí wọ́n jókòó sí yẹn, wọ́n gbọ́dọ̀ rán ní sáwọn tán bẹ́ẹ̀ mójú tára bí.
Bẹ́ẹ̀ni.
Torí pé kálukú gbọ́dọ̀ mọ̀ wípé nǹkan bẹ́ sí wọn.
Wọ́n ṣẹlẹ̀ nù.
Sọ̀tọ́rí ẹ̀, à ń dúró dàsìkò jọ́sìn. Kí ni tó fà á? Táyì fi lè dúró dàsìkò Ọlọ́run tọrọ bá débi àrísìkì. Ẹ wá wo nǹkan. Ọlọ́run yóò dá fún àfa àwọn àtọ́nkọ́ wa kéwù. Wọ́n ní àrísìkì màálùm wa maksum. Àrísìkì màálùm wa maksum. Tó bá ṣe pé tí àrísìkì o, tó wó o, tó fẹ́ ní o, màálùm, ìmọ̀ dèdè ntọ́nà fẹ́ fún ẹ wà lọ́dọ̀ Ọlọ́run. Dèdè ntọ́nà fẹ́ fún ẹ, Ọlọ́run nìkan ló mọ̀. O ò lè jẹ oúnjẹ tí Ọlọ́run bá kádàrá fún ẹ jọ̀rọ̀ tó bá wù ẹ́ kó o máa rọ̀ ṣẹ́jọ́ tó o bá jẹ́ tó o ní jẹun mi. Wẹ̀ ẹ́ máa rọ̀ sí oúnjẹ hàn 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 máa rọ̀ sí ẹ̀ ìwọ̀nba tó o kọ látọ̀run jẹ́ tán.
Ọjẹ́.
Ẹgbẹ́ èèyàn bá jẹun tán tẹ́mi rẹ̀ ò sì tí ì bọ́. Lẹ́ẹ̀fì rẹ lómi yóò lu ọdún 3 lórí kí wọ́n ní aláàjì ògbóúnjẹ.
Wọ́n jẹun.
Wọ́n jẹun. Bẹ́ẹ̀ bá ṣe ń fi sí wọn lẹ́nu ni wọ́n máa pọ̀. Kódà bẹ́ẹ̀ fomi sí wọn lẹ́nu wọ́n á tó pọ̀, wọ́n sì ní kú, wọ́n ti jẹun tán. Wọ́n sì ní jáde láyé.
Allah.
Wọ́n á rọ̀ sí oúnjẹ. Iye òkèlè, iye ẹ̀bà, wọ́n jẹ tán. Sẹ̀mó, wọ́n jẹ tán. Wọ́n jẹ ìrẹsì tán. Kódà fried rice wọ́n jẹ tán. Wọ́n jẹ jọ̀lọ́ọ̀fù tán. Wọ́n jẹ lé, wọ́n jẹ olóròró, wọ́n jẹ tán pátá. Wọ́n mu gàrí tán, wọ́n jẹ ẹ̀kọ tán, ó dàdọ̀ kọ́nù, wọ́n jẹ tán.
Wọ́n jẹ́ tán. Ayakumullah.
Gbogbo nǹkan gbóúnjẹ ni wọ́n ti jẹ tán. Wọ́n mu omi tán, wọ́n mu kóòkì, wọ́n mu Fanta, everything wọ́n ti mú tán.
Allah.
Wọ́n àdẹ̀ tí ì kú, ẹ wá ń gbé sọ̀ wọ́n lẹ́nu, wọ́n máa pọ̀ ni. Wọ́n ti jẹun tán. Òdèdí oúnjẹ tí Ọlọ́run kọ pé wọ́n fẹ́ jẹ láyé, wọ́n ti jẹ tán. Bẹ́ẹ̀ náà lówó tó o fẹ́ ní Ọlọ́run mò ń ka ẹ̀. Màálùm ìmọ̀ ẹ̀ wà lọ́dọ̀ Ọlọ́run, maksum Ọlọ́run sì ti pín. Tèmi kọ́ ló fún wọ, tiẹ̀ kọ́ ló fẹ́ mi, ranjú jù bẹ́ẹ̀ lọ, tiẹ̀ ò lè dọ́dọ̀ tiẹ̀, tiẹ̀ náà ò lè dọ́dọ̀ tiẹ̀, kò sì ní dọ́dọ̀ àbí tí ò bá já sí, kò ní dọ́dọ̀ ẹ tásìkò tiẹ̀ ò bá yìí tí ì tó.
Allah.
Ó ṣe sùúrù. Ṣe sùúrù, ó ní sùúrù ní lásìkò tiẹ̀ tí ètò. Ẹ̀wọ̀n náà, Ọlọ́run ní Allah yabsutu rizq liman yasha wa yaqdir.
Oríire tó ń bá káàkiri yìí ni tó bá jọ̀dọ̀ Ọlọ́run ló ń wá sí o, Ọlọ́run lè kó fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ débi wípé gbogbo ayé á máa wò ní pé bá eléyìí mo ló ti rí owó.
Ti rí i.
Wàyà kọ́dìrì yóò sì ṣe lọ́wọ́, yóò ṣẹlẹ̀ wọ lọ́wọ́ ní sẹ́ńgì, yóò ṣẹlẹ̀ wọ lọ́wọ́ ní sẹ́ńgì.
Bàbá bá ná kata ò ní rí mi.
Kò ní rí mi, kádàrá ni.
Allah.
Torí tó o bá wá gbà fọlọ́n pẹ̀lú mọ̀ ọba tọ́lọ́hún ṣẹlẹ̀ wọ náà lọ́wọ́ yẹn, àbí ò dáa fún ó lè dáa fọmọ ẹ̀.
Allah.
Bí ò dáa fún ó lè dáa fọmọ ẹ̀. Tó bá sì dáa fún ọmọ tiẹ̀ náà, ó ti dáa fún wọn náà nìyẹn. Ẹlòmíì ò ra mọ́tò, ọmọ ẹ̀ padà ra fún. Ẹlòmíì ò kọ́lé, ọmọ ẹ̀ padà kọ́lé fún. Ẹlòmíì ò lọ́lá, Ọlọ́run padà sọ́dọ̀ lọ́lá. Ẹlòmíì ò mọ orúkọ ẹlòmíì, Ọlọ́run padà gbé orúkọ yẹn jáde látara ẹ̀.
Allah.
Látara àwọn ọmọ ẹ̀, Ọlọ́run gbé orúkọ ẹ̀ jáde sí gbangba. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, sùúrù tó bá ṣe á padà dọ́là dọ́là fún wọn náà lọ́la. Má torí ìbá nìkan nílé ní kò wò pé wọn náà ní lọ́la. Ṣé sùúrù dàsìkò tiẹ̀ tó bá àlékè ọlá kọ́ mọ́ ẹ̀.
Allah.
Ẹ wá wo nǹkan nínú wàhálà tá a máa ń kóra wá sí. Àìlákìyèsí àwọn àsìkò mẹ́ta kan nú àlámọ̀rí wa: àsìkò tó ti lọ, àsìkò tó ń bọ̀, àtàsìkò tá a wà. Àsìkò tó ti lọ, àwọn àfáà ní màmọ́dọ̀ fáátà, màmọ́dọ̀ fáátà. Àsìkò tó ti lọ, ó ti bọ́. Gbogbo yẹn ọjọ́ tá a ti lò láti ọjọ́ ti bí wa nísìnyí dè ní tá a wà láyé, a lè tún ọjọ́ yẹn lò mọ́, ó ti bọ́. Gbogbo tó ò rí mú lásìkò yẹn, má darẹ̀ ẹ láàmú, má darẹ̀ ẹ láàmú. Wàlẹ̀ mu'mal ghaib, wàlẹ̀ mu'mal ghaib. Ọ̀la oṣoòkùn, ọ̀la ṣe kí ni?
Oṣó.
Oṣoòkùn, ó pamọ́, ẹnìkan kan ọmọ là, ẹnìkan kan ọmọ là, ẹnìkan ọmọ là. Wàlákà sáàtú lẹ́tì àǹtà fìhà. Àsìkò tá a wà yìí ni tiẹ̀ lò dáadáa. Lo àsìkò tó wà yìí dáadáa. Kí ló máa wá fàsìkò yìí ṣe tí gbogbo ayé ò fi rí i pé òun lò dáadáa? Wàá máa fi ṣe nǹkan méjì. Sayyidina Umar radiyallahu ta'ala anhu, ó ní inni la akrahu an ara an-nasa sabahlala la fi amali dunya wa la fi amali al-akhirah. Umar sọ pé èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o, mo kórìíra ẹ̀ pọ̀ gan kí n kàn rí ẹnìkan tó wà idle, kò ṣe nǹkan kan, tó kàn jókòó tẹ́tẹ́rẹ́, kò ṣiṣẹ́, ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Wọ́n rán an lọ lé kéwú, kọ̀ lọ kàwé, kò fojú sí tó wọ́n tún wá fi ibi iṣẹ́, ó lóun ò ṣe, ó wá ń ṣe yahoo. Ẹ̀yin ọmọ yahoo tẹ wá bí ẹ náwó.
Ẹ̀nàwọ́ tó wá mọ̀ pé ìyàwó ló ń ṣe.
Ẹ náwó káyé ló lè mọ, ẹ náwó.
Ọlọ́run o.
Ẹ náwó kọ́ mo lè. Ẹ gbórúkọ lọ́n tóbi.
Allahu akbar.
Ọ̀sọ́mọ yahoo lówó dé.
Kò wá bí, kò wá bí.
Ah, owó dé. Níjọ́ tí mo ti ń rìn láyé, owó dé ní àkọ́kọ́ ìlú tí mo dé tí ò Bàbá ìmáàmù, ẹ kú iṣẹ́.
Ọmọ yahoo bẹ́ẹ̀. Alhamdulillah.
Iṣẹ́ yín lápá.
Alhamdulillah.
Iṣẹ́ bàbá ìmáàmù yọ lára yín.
Ọ̀yàpá.
Àbá tó lè mọ torí ẹni í ṣe yahoo.
Olè.
Ó lè ní.
Olè ní.
Ó lè ní. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti rí tó bá ti lọ́mọ yahoo lòun, kí ni ó?
Olè.
Ó lè confam, ó lè gan sán. Mo rò pé ti yé. Kódà tẹ́ ẹ bá pè lólè tó bá lóhùn tó lè ẹgbẹ́ etí ẹ̀. Ó lè, torí ó lè tí ẹ gbọ́dọ̀ ní ṣẹ́dá, ẹ ń gbọ́dọ̀ sọ pé ó lè.
Olè.
Ó lè.
Olè ní.
Ṣùgbọ́n ẹ má gba etí ẹ o, kó má lọ di jungle justice.
Ayakumullah.
Torí tẹ́ ẹ bá ti gbá etí ẹ, kí ló di? Jungle justice. Ẹ tún jẹ̀bi lọ́dọ̀ ìjọba.
Bá.
Ẹ fà lé ìjọba lọ́wọ́ ní fáwọn tẹ̀ ń wárì.
Ṣé wá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá àwọn ọmọ yahoo mọ̀, tẹ́ ẹ fọwọ́ bò wọ́n mọ́lẹ̀, tẹ́ ẹ tẹ́ẹ̀tì wọn fúnjọba, ìkejì olè. Ẹ ń ran olè lọ́wọ́, ẹ ń bo olè láṣìírí tí yín bá yín. Àná ìyẹn ò lè sí lówó dé láéláé. Ẹ gbọ́n tó sọ ni wọ́n ní àwọn àfáà tí wọ́n ń ṣe àṣejẹ báwọn ọmọ yahoo, olè ni wọ́n. Ìyẹn ò lè sí lówó dé láyé.
Kò lè sí.
Ẹ gbórúkọ Ọlọ́run tó bí.
Allahu Akbar.
Owó dé ìdá.
Ọ̀dà pọ̀. Dà pọ̀.
Owó dé.
Àwọn ẹni Ọlọ́run ní bẹ́ẹ̀.
Owó dé ìdí ìrókò. Níbí yìí, láàrin mi àti yín.
Àyà kọ́lá.
No wàhálà, ọlọ́jọ́ mọ̀ dáa.
Àmín, àmín.
Ṣáà wà papọ̀. Ìtí mo bá níbẹ̀ rẹ o, ẹ jẹ́ agbọ́ lágbọ̀ọ́yé dáadáa. Sayyidina Umar rọ́jà látàlá ní ó ní ìní ó lóun tòun o. Là ákẹrọ́wù àná àrọ̀ nẹ́ẹ̀sà sàbáhalàlà. Òun máa kórìíra ẹ̀ gan o, kéèyàn wà idle, kó má ní nǹkan kan tó ń ṣe. Kó kàn jókòó lásán, kò ní nǹkan kan tó ń ṣe. Láàfin àmàlì dúnìyà, kò sáré láti ṣiṣẹ́ tó lè jẹ́ kí ilé ayé ẹ̀ dà. Wà láàfin àmàlì àkhírà, kò sì sáré láti ṣiṣẹ́ tó lè jẹ́ kálíkì àmọ́ ẹ̀ dà. Áá, ó lóun kórìíra ló ẹni bẹ́ẹ̀. Torí ẹ̀, tó o bá fẹ́ lo àsìkò tó o wà ń bẹ̀ yìí dáadáa, nǹkan méjì tí wàá máa ṣe nìyẹn o. Méjèèjì ni wàá máa ṣe papọ̀ o. Wàá máa sáré n tó lè jẹ́ ká yí ẹ̀ dáa, wàá dẹ̀ máa sáré n tó lè jẹ́ kálíkì àmọ́ ẹ̀ dáa.
Allah.
N tó lè jẹ́ ká yí ẹ̀ dáa, wàá níṣẹ́ lọ́wọ́. N tó lè jẹ́ kálíkì àmọ́ ẹ̀ dáa, wàá máa ṣe lọ.
Allah.
Lẹ́yìn méjèèjì yìí, kò sí nǹkan míì tó fẹ́ mójútó mọ́ láyé. O fẹ́ kọ́ télọ̀, mójútó kọ́ télọ̀ yẹn, kó o mọ̀ ọ́, kọ́ fashion designer, kó o lè design aṣọ káwọn èèyàn rí i pé yes, orí ẹni yìí pé. Kọ́ ra aṣọ, kọ́ rí aṣọ tó rán fún kọ́sítọ́mà, káwọn èèyàn bí ẹni ẹlẹ́rìí bí ẹ jọ, télọ̀ wo ló bá yẹn rán, kọ́ recommend yẹ.
Allah.
Nígbà òpèrè ẹni fọ́gà tí wọ́n bẹ́ẹ̀ lẹ táyà ní junction owó dé, wọn ò dá dó táyà jò.
Ee.
Ó wá lóò ríṣẹ́, ó lè ríṣẹ́.
Ó lè rí.
Ìwọ ló bá yé iṣẹ́ jẹ́. Mo rò pé tí ẹ ní ìsìn ó pèrè ẹni bíríkìlà, ó mọ búlọ́ọ̀kù ló bá yẹ.
At the foundation.
Ló bá wú dànù.
Owó.
Ó wá lóò ríṣẹ́. Láàfin amali dúnìyà, iṣẹ́ tó o fẹ́ fi jẹ́ èèyàn láyé, mójútó dáadáa. Gbogbo ẹni tí ò bá ti níṣẹ́ láyé, ó lè ló fẹ́ máa jà.
Allah.
Gbọ́dọ̀ níṣẹ́ tí wàá máa ṣe. Now, ṣàwárí, mo sọ kíní kan lẹ́ẹ̀kan pé ẹni Ọlọ́run bá korí ibú mọ́ lálẹ́ kìámọ̀, orí ibú náà lẹ́gì mọ́ láyé. Mẹ́yà bá kọ òṣì lálẹ́ kìámọ̀, òṣì náà lè ọ̀jẹ̀ tiẹ̀ láyé. Ẹ wá wọlé wá fi alọ́kàn balẹ̀.
Allah.
Ọlọ́run ṣe kí ni o?
Fi wá lọ́kàn balẹ̀.
Ó fi wá lọ́kàn balẹ̀. Ọlọ́run jẹ́ ó yé wa náà Al-Kùránì, gbogbo tí mo kọ yẹn náà mo lè parẹ́.
Allah.
Mo lè parẹ́. Ẹ wọ Ọlọ́run kó fi wá lọ́kàn balẹ̀ pé o kọ òṣì látọ̀run, kò sọ pé kó o délé ayé kọba àlejò ọlá má bẹ́ẹ̀ sọ òṣì dowó.
Allah.
Ó lè sọdọ̀rọ̀, ṣùgbọ́n wàá ṣe wàhálà. Kí ni àkọ́kọ́ wàhálà tí wàá ṣe? Wàá máa ṣiṣẹ́. Ó ní jókòó tẹ́tẹ́rẹ́ o, wàá máa ṣe iṣẹ́. Ó dẹ̀ ní ṣiṣẹ́ tí ò nítumọ̀. Nínú iṣẹ́ tí ò nítumọ̀ táwọn èèyàn máa ń ṣe láyé, òun ni kéèyàn sọ pé òun lọ́fíìsì, ó já àbósì lọ́fíìsì.
Ẹ o. Bá tajà funfun mẹ́nu ọ̀nà.
Ó lọ́fíìsì, ó wá taṣọ funfun sẹ́nu ọ̀nà, àáfàá ni o. Ẹ wá wọnú ọ́fíìsì bàbá àáfàá, ẹ wá bá kòkò àṣejẹ. Àáfàá, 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 jẹ́wọ́, babaláwo ni ẹ jẹ́wọ́.
Ee.
Àáfàá.
Kòkò àṣejẹ.
Ó wá láàtì mi sára aṣọ kẹ́rù lè máa bà wọ́n tó bá wọlé. Ìkan wá ranjú nínú aṣọ yẹn. Àáfàá. Ó iṣẹ́ àáfàá. À ń ta babaláwo.
Allah.
Lárúbáwá yẹn ni pé babaláwo ni ẹ.
Ẹ.
Àròrọ.
Ayakumullah.
Àṣì papọ̀.
Ayakumullah.
Ṣe rí wàá níṣẹ́ làkọ́kọ́. Ìpè gbogbo tó lọ ń kọ́ mọ́ ẹ tí ò tẹ́ ẹ lọ́rùn yẹn, gbogbo tó ń ṣẹlẹ̀ sí ẹ tí ò fẹ́ tó ò fẹ́ yẹn, kọ́kọ́ kọjú mọ́ṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì, wàá máa wá ṣàdúà.
Wàá máa ṣe kí ni o? Wàá máa ṣàdúrà ní ojúlówó àdúrà kan wàá máa ṣe. Má dẹ̀ sọ àwọn kan di kọ̀ǹtráktọ̀ àdúrà.
Hayyakumullah.
Ẹlòmíì tó láwọn kan aláwọn yẹn láládùúrà, ṣé lépè lè wọ́? Ṣé lépè lè wọ́? Ud'u Allaha wa antum muqinuna bil ijaba. Ìwọ náà lanu ẹ kó o sọ fọlọ́n tó o fẹ́. Ọba àlekè ọlọ́ta ní kó o pè é, aqrabu ilaykum min hablil warid. Ó súnmọ́ ẹ ju iṣan tó wà nú ọrùn ẹ lọ. Má sọ àwọn àfáà di ẹ wá ẹ wá bá wa ṣàdúrà, ẹ wá bá wa ṣàdúrà, ẹ wá bá wa ṣàdúrà. Kí ló dé? Ìwọ ò lẹ́nu ni? Ṣé ò lè ṣàdúrà fúnra ẹni? Lanu kó o ṣàdúrà náà. Kò sí bí àfáà ṣe lè ṣàdúrà fún ẹ tó, kò lè tọrọ ntọ́ nfẹ́ yẹn gangan torí pé kò mọ̀ ẹ́ tó ẹ. Àfáà wo ló mọ̀ ẹ́ tó ẹ? Kò mọ̀ ẹ́ tó ẹ náà. Àwọn àfáà dẹ̀ burú, ẹ mọ̀ bí aburú sí. Ẹ̀yin lẹ rán wa ládùúgbò, àwa la máa ṣàdúrà fúnra wa, ẹ mọ̀. Astagfirullaha, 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 ìtumọ̀ ẹni pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run forí jì mí.
Hayyakumullah.
Mi ní kọ́lọ̀ ń forí jì wọ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Mi sọ pé kọ́lọ̀ ń forí jì wọ̀.
Hayyakumullah.
Allahumma rabbi, Ọlọ́run mi ò mi sọ pé Ọlọ́run tiẹ̀. Ìgìfìrí ní forí jì mí. Wàrìhámú ní ṣàánú mi. Wàrùzúkú ní eléyìí kọ́ ni mo ní kó o fún lárísìkí, èmi ni mo ní o fún.
Allah.
Sọ́tún.
A máa ṣàdúrà. Hayyakumullah.
Ìwọ ló rán wa ládùúgbà. Báwo òkú gbọ́ kéwù? Àwa làwa ń kó àdúrà yẹn bọ́ra wa.
Allah.
Allahumma, Ọlọ́run o, ìní èmi tí mò ń sọ̀rọ̀ yìí ni o, kì í ṣòun o. Á sì àlùkà, mò ń bẹ̀ ẹ́, mi sọ pé mò ń bẹ̀ ẹ́ ìwọ náà ń fún òun o, mò ń bẹ̀ ẹ́ fúnra mi.
Àdúrà.
Àdúrà. Ṣàdúrà dáadáa. Ṣe àdúrà lẹ́nu ẹ, lágbárí ẹ, béèrè tó ń fẹ́. Yorùbá pàápàá sọ pé ẹnìkan kì í mọ ara ọbí alára.
Alára. Wí.
Ó di méjì.
Hayyakumullah.
Iṣẹ́ ṣíṣe ní kádàrá fi ń yí dà.
Iṣẹ́. Àdúrà. Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì.
Náà làdúrà.
Àdúrà ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Èyí tí wàá wá mójútó lẹ́lẹ́kẹ̀ẹ́ta, wàá máa wá ṣe sọ́dákọ̀.
Allah.
Wàá máa ṣe sàárà fẹ́ni tí ò ní ní ti.
Sọ́dákọ̀.
Kì í wá ṣe pé ìwọ ni kéèyàn sọ pé kéèyàn bá yọ ṣàdúrà, ìwọ ò sí ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ni, kò pa àfáà láti bẹ́ẹ̀ ṣàdúrà.
Ìwọ náà ò sí ń bẹ̀.
Rárá.
Àyè bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Torí pànàbì náà máa ṣe bẹ́ẹ̀.
Sallallahu Alaihi wasallam.
Sallallahu alaihi wasallam. Ànábì táwọn èèyàn bá dágbére fànàbì fáwọn ń lọ múra níjọ́ kan ọmọ ọlọ́dọ̀ ìwà fànàbì fún bẹ́ẹ̀ lọ ṣe múra. Ànábì ní látànsáàná inda rabbik. Tó bá dọ́dọ̀ ọlọ́mọ gbàgbé àwa náà.
Gbàgbé àwa náà.
Ìtumọ̀ ẹ̀, àdìsí yẹn náà fi rinlẹ̀ pé èèwọ̀ ò sí ń bẹ ká bẹ̀yàn ládùúà.
Dùà.
Ṣùgbọ́n èyí tí wọ́n máa bẹ̀ ládùúà, tí wọ́n bá bẹ̀ yín ládùúà, àwọn tí wọ́n bẹ̀ yín ládùúà ni ẹ ṣé wọ́n ṣáà ti gbowó.
Hayyakumullah.
Àrùn náà bó ni mo kéwúdé.
Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Ẹ wá wò kọ́rọ̀ yẹn lè bá yé wa tá a bá ti ṣe ogun táwọn wí dáadáa. Ẹgbọ́n tó náà wí yamuhullahu ma yasha. Ọlọ́run ní ntọ́ bá wò wọn Ọlọ́run òun á parẹ́. Wà indahu ilmul kitab, ummul kitab. Ọba àlekè ọlá ni tíra yẹn wà lọ́dún ẹ̀, bó ṣe kọ́ síbẹ̀ náà ó lè parẹ́.
Allah.
Ó kọ orí ibú mọ́ ẹ, ó lè sọ́dọ̀ lórí ire. Ó kọ̀ sí mọ́ ẹ, ó lè sọ òsì yẹn dowó. Mo rò pé tí ẹ báyìí ní ìsìn ẹ wá wò àsìkò tọ́lọ̀ máa ń ṣe bẹ́ẹ̀ lábẹ́ wọlé ẹ̀ náà Ramadan.
Allah.
Lásìkò tọ́lọ̀ máa ń ṣe annual budget, àsìkò rẹ̀ láti lè kọ́ nínú.
Allah.
Ọba wa dàsìkò ẹ̀ wá ní alákọ̀ọ́sí ilẹ̀ mo gbórí mi dé.
Mo gbórí mi dé.
Alákọ̀ọ́sí ilẹ̀ mo gbórí mi dé.
Mo gbórí mi dé.
Ṣètò ayé mi kó já sí rere.
Kó já sí rere.
Èmi ò fẹ́
Kádàrá tí ó dá. Alákọ̀ọ́sí ilẹ̀ mo gbórí mi dé. Ṣètò ayé mi kó.